Ẹ tiẹ̀ kọ́kọ́ tẹ congratulations sí comment section torí ọmọ mẹ́ta dídí lẹ́ẹ̀kan ṣoṣo, irú Ọlọ́run yìí kò sí, torí lẹ́yìn ọdún mélòó tàbí tí gbogbo àwọn tó ń bú wọn tó ń sọ pé Mobímpé ò lè bímọ, kíníkan kìnìkan. Ẹ wá wọṣẹ́ Ọlọ́run o, àwọn méjèèjì ló ti di bàbá àti ìyá tó pè ní mummy àti daddy, ọmọ mẹ́ta, ọkùnrin làǹtìlanti. Olúwa dùn sìn lóòótọ́ o, torí ìyanu ni eléyìí. Gbogbo èèyàn ló ti ń comment congratulations, congratulations. Bí a ṣe ń sọ báyìí ní orí internet, ní Instagram ní Lateef Adédìméjì ti post ẹ̀. Ẹ wò ó, gbogbo àwọn òṣèré ló ń kí wọn, gbogbo àwọn òṣèré náà ló tún post ẹ̀ sí péjì tiwọn náà pé ìyanu, ìyanu, ìyanu lọ́lọ́run, pé ọmọ mẹ́ta dídí lẹ́ẹ̀kan lẹ́yìn ọdún ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo àwọn èèyàn tiẹ̀ fi ń bú wọn wípé pé wọ́n lè lọ́mọ láyé, pé Mobímpé pé ó ti banú ẹ̀ jẹ́, ó ti ṣe eléyìí, ó ti ṣe yẹn, pé kò lè bímọ láyé. Ẹ wo nǹkan tí Ọlọ́run wá ṣe, ìbẹ́ta ọkùnrin ní mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ tẹ congratulations ní comment section kí ẹ sì jẹ́ kí a gbàdúrà fún àwọn tí ó sì ń wojú Ọlọ́run fún ọmọ, kí Ọlọ́run kó tètè ṣe tiwọn náà, torí nǹkan ayọ̀ leléyìí o, nǹkan ìdùnnú náà ní kéèyàn nọ́mọ láyé.